This is Koiki Media, bringing the world closer to your doorsteps. Mo kí gbogbo èèyàn ọmọ Yorùbá tí ẹ tún káàbọ̀ sórí ìkànnì wa tí a ń pè ní Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ jẹ́ ká gbé yín díẹ̀ kọjá lára Heathrow Airport. This is Heathrow Airport Terminal 2. Òun náà ni ibi tí a wà yìí tí a ti ń fi oríṣiríṣi dá wa ní agbára. Ẹ jẹ́ ká jọ máa bá ètò náà lọ. Ṣé rí gbogbo ìgbà tí a bá ń sọ pé kí ìran Yorùbá kó dá dúró, ẹ rí i pé gold àwa la ní, ó pọ̀ lọ́ṣun State, àmọ́ àwa kọ́ là ń jàǹfààní ẹ̀, àwọn ará ìta ló ń jàǹfààní ẹ̀. Gbogbo eléyìí náà ni a ṣe ń sọ pé ó dáa kí ìran Yorùbá kúrò. Ẹ jẹ́ ká wọnú WH Smith, ká wo kí ló ń tà, kí ló ń rà, ká dẹ̀ máa fi ọkàn sí pé a ní aago tí a gbọ́dọ̀ gbéra kúrò ní ibi tí a wà yìí, ìyẹn láti inú airport yìí. Louis Vuitton, òun náà lẹ́ ń wò yẹn, Well Pharmacies àti WH Smith, òun náà ní ibi tí a wà yìí. Ẹ jẹ́ ká wo kí ló ń tà. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ product yìí, tó bá jẹ́ pé gẹ́gẹ́ bí a ti ṣe sọ, àwa náà ń produce nǹkan kan ni, a ní máa ṣe kí ni, a ní máa struggle láti máa dààmú ara wa. A ti ń jáde kúrò nínú WH Smith náà nìyẹn. Inú WH Smith, láti 1792 ni wọ́n ti dá iléeṣẹ́ yìí sílẹ̀. Lẹ́ẹ̀kan sí, bí èèyàn bá fẹ́ jẹun, ilé olóúnjẹ leléyìí tó ń pè ní The Big Smoke Tap House and the Kitchen. Wọ́n ń palẹ̀mọ́ lọ́wọ́. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n níbi tó ń lọ. Ẹ jẹ́ ká wò lẹ́ẹ̀kan sí, Heathrow Terminal 2, òun náà ni ibi tí a wà yìí. Heathrow Terminal 2. WH Smith wà láti 1792 ní WH Smith wà. Ọmọ Yorùbá, ẹ̀yin náà wòran, tá a bá ní kí a dá dúró, ká dá dúró, òun gangan ni ó jẹ wá lógún, ká kúrò nínú ràkàtíà tó ń pè ní Nàìjíríà. Nàìjíríà ò ṣiṣẹ́, kò ṣiṣẹ́ fẹ́nì kankan, kò ṣiṣẹ́ fọ́mọdé, kò ṣiṣẹ́ fàgbàlagbà. Irọ́, irọ́ balasa ló wà nínú Nàìjíríà. Ìdí tá a ṣe ń sọ pé a fẹ́ dá dúró nìyẹn. Káwa náà ní gbogbo ohun tó máa ṣiṣẹ́ fún gbogbo ọmọ Yorùbá. A ní máa sá káàkiri lọ sí ìlú kan, lọ sí ìlú kan láti lọ wá jíjẹ múmu. Nígbà tá a bá ti gba country tiwa náà, a lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó pọ̀, àwọn nǹkan tí ó jẹ́ nǹkan mìírìmíìrì tí a máa ṣe. But nígbà tí ẹ bá ní ẹ fẹ́ ká dá dúró, a jẹ́ pé, hey, wàhálà leléyìí o. Wàhálà tí ó ò dẹ̀ ní kúrò nínú ẹ̀. Òun la ṣe ń sọ pé Yorùbá country, Odùduwà nation, àwọn nìkan ni ọ̀nà àbáyọ tí a lè fi ní àṣeyọrí. Torí pé kí ni, tí Yorùbá bá ti dá dúró, a lè máa ṣe so much of things, a develop, a keep identity wa. But táwọn tí ó wà l'abroad bá ń sọ fún yín pé kí Yorùbá má dá dúró, ẹ má dá wọn lóhùn, irọ́ ló ń pa. Ha! Hey! Ẹ̀yin èèyàn wa, tó, èmi máa sọ pé ẹ má gbọ́ sí wọn lẹ́nu o. Tó bá ń sọ bẹ́ẹ̀, àwọn tó ń sọ bẹ́ẹ̀ yẹn, wọ́n mọ̀ tó ń sọ o. Ó yé yín nísìn, wọ́n mọ̀ tó ń sọ rárá. Torí pé ọ̀nà àbáyọ tí a lè ṣe òun ni pé kí Yorùbá kó lọ nílọ tiẹ̀, kí Haúsá lọ nílọ tiẹ̀. Òun lélẹ̀, information wa very important, complimentary lélẹ̀ nísìn. Tó bá ti mú eléyìí, wàá ṣe kí ni? Wàá mú, wàá fi sínú luggage ẹ. So wàá lọ máa ka paper. Ẹ mọ̀ pé àwa journalist, àwa like ká máa ka paper ní òrèkóòrè. So ó wà very, very important kó mọ ohun tó ń lọ lágbàáyé. Lẹ́ẹ̀kan sí, Yorùbá nation, òun ni a sì ń sọ̀rọ̀ lé lórí. Yorùbá nation, òun ni ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà. Nigeria is not working and kò lè ever, ever, ever ṣiṣẹ́. So tẹ́nì kankan bá ń sọ fún yín pé Nàìjíríà máa ṣiṣẹ́, ẹ sọ fún wọn pé irọ́ ló wà níbẹ̀. A ṣì wà lórí Ìrìn àjò Heathrow Airport òun náà ni a ṣe ń lọ báyìí. Tí ẹ bá wo nǹkan lọ́hùn, oríṣiríṣi airline òun lẹ máa máa rí. Airline tó ń travel lọ sí different places, different places olúkálùkù ń lọ o. Ibi tó olúkálùkù ń lọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ìyẹn la ṣe ń sọ pé àwa tá à ń ṣe Yorùbá Nation, ibi tá à ń lọ yẹn gangan ni ká focus, because tá a bá ń yà bàrà káàkiri káàkiri, a máa ní problem. Ẹ jẹ́ ká dúró ti Professor Adébánjí Akíntóyè. Àwọn ló mọ̀nà o. Báyìí kẹ́ni kankan sọ fún yín pé àwọn làwọn mọ̀nà, kò sẹ́ni kankan tó mọ̀nà. Bàbá Akíntóyè ló mọ̀ ọ̀nà, torí pé plane tẹ́ ń wò tó park kalẹ̀ yẹn, ìlú oríṣiríṣi ló ń lọ. Tó bá lọ wọ the wrong one, ó tẹ̀lé wọlé, torí wọ́n máa béèrè boarding pass ẹ. Àwọn ilé náà nísìn, bí èèyàn bá fẹ́ jẹun, wà wá síbí báyìí, wà á jókòó, wà á jẹun tó fẹ́ jẹ ní kíákíá. Tó bá ti jẹun tán, wà á tún padà síta, wà á lọ board. Ìyẹn la ṣe ń sọ pé ẹ jẹ́ ká kúrò ká lè gba country tiwa. Country wa yẹn possible, but nígbà táwọn kan bá ń takò ẹ́, gbogbo àwọn tó yẹ kó dá sí, wọ́n ń takò, wọn ò fẹ́ jẹ́ kí ìran wọn kó dìde. And you keep asking, kí ni nǹkan tí Yorùbá ṣe? Ẹ̀ṣẹ̀ wo gan la ṣẹ̀? Kí ni ẹ̀ṣẹ̀ tá ṣẹ̀? A ní kí Yorùbá dá wà gẹ́gẹ́ bí a country, ẹ̀ ń disagree pẹ̀lú ẹ̀, ẹ̀ ń takò, ẹ̀ ń bàjá. Why? Kí ló dé? Ẹ́ gbogbo yín náà dẹ̀ lẹ mọ̀ òtítọ́, but òtítọ́ ló máa padà lékè, òtítọ́ ló máa padà lékè. Ẹ jẹ́ ká ṣe kíákíá, ẹ jẹ́ ká dìde ńlẹ̀, ẹ jẹ́ ká dìde ńlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde ńlẹ̀, ká gbéra ní kíákíá, kólúkálukú máa lọ, káwa náà lè build economy tiwa. Economy wa kọ́ ni bíbáyìí, economy wa kọ́ ni bíbáyìí. Sórí àwọn ilé ice cream ló ń tà ní bíbáyìí, wọ́n dẹ̀ ń ta oríṣiríṣi náà. Ẹ̀hẹ́n, àwọn bíbáyìí nísìn, wọ́n bá fẹ́ ra perfumes, kò yẹ nísìn, àwọn perfume oríṣiríṣi alábọ́dé. Wọ́n bá ti wọnú bíbáyìí, wàá ra wá perfume tó dáa, wàá tó ń ta sánsán, gbogbo ẹ̀ ló ń ta sánsán o, gbogbo ẹ̀ pátá òun ló ń ta sánsán. Ọmọ Yorùbá, ẹ dìde, ẹ já dìde. Wàhálà Nàìjíríà ti pọ̀ jù, kò favour wa rárá. Nàìjíríà ò favour wa. Irọ́, irọ́, irọ́ ló wà nínú ẹ̀. Nàìjíríà máa ṣiṣẹ́, máa ṣiṣẹ́. It is all blatant lies. I do not have copyright sáwọn orin tó ń play ní background. Àní lè pẹ́ nínú bíbá ẹ̀. Yẹn la ṣe ń sọ pé ká dìde, ẹ já dìde, ẹ já dìde, ẹ já dìde, ká gbára wa lẹ̀, ká gbára wa lẹ̀. Ọ̀nà àbáyọ kan náà ni pé ká gbára wa sílẹ̀. Ọ̀nà àbáyọ kan náà ni pé ká gbára wa sílẹ̀. Ọ̀nà àbáyọ kan náà ni pé ká gbára wa sílẹ̀. Nothing less, nothing more. Àwọn tí ìgbàlódé, àwọn tí dáadáa fáwọn tó mọ tí mu. Ọmọ Yorùbá, ẹ já dìde, ẹ já dìde, ẹ já dìde, ẹ já dìde. We have no business trying to save Nigeria. Eh? We have no business trying to save Nigeria. Ah, ní business. Mo ní copyright sáwọn orin tó ń play yìí o. Eh? We have no business. Vodka lélẹ̀. Eh? Ah, ní business kankan. Kí ni kàn wá pẹ̀lú Nàìjíríà? Kí ni kàn wá pẹ̀lú Nàìjíríà? We have no business saving Nigeria. But torí pé we have been told lies. Ti parọ́ fún gbogbo wa. Ah, Nàìjíríà máa dá, Nàìjíríà máa, irọ́ ló wà níbẹ̀. Sí kankan tó ń jẹ́ pé Nàìjíríà máa dá. Nàìjíríà ò lè dá láyé. Nàìjíríà ò lè dá láéláé. Kò sí nǹkan tó lè sọ tó máa ní Nàìjíríà máa fi dá. Kò tí sí nǹkan náà. Irọ́ ni. Ẹnìkan sọ fún mi pé Nàìjíríà sì máa dá. Ọlọ́run á jẹ́ kí Nàìjíríà gbẹgbẹgbẹgbẹgbẹnu sọ̀hún. Máa dárúkọ Ọlọ́run. Ó yá, já tún gbé ẹ lọ síbòmíì. Sórí service desk. Àwọn tó bá fẹ́ shower, bathroom náà wà. Ó yẹ nísìn lounge. Lounge yẹn fáwọn tó bá ń sanwó, wàá máa sanwó fún ni o, kò ń ṣọ̀fẹ́. Wàá máa sanwó fún. World duty free. Nígbà táwa náà bá ní country, àwọn èèyàn máa wá sí country wa. Wá wá country wa.
Àwọn èèyàn máa wá bá wa ṣe oríṣiríṣi holiday. Wá lọ sékìtì, wá lọ Oǹdó, wá wá sọ̀ṣun, wá wá sọ̀yọ́, wá lọ l'Ógùn State, Kogi, wá lọ Kwara. Gbogbo eléyìí la ṣe ń sọ pé ẹ jẹ́ á dìde. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á dìde. Ká dìde, òun nìkan lọ́nà àbáyọ. Àwọn immigration làwọn eléyìí nísìn. Immigration níbí báyìí. So ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á dìde ká kúrò nínú Nàìjíríà yìí. Káwa náà ní Yorùbá airline tiwa. Oríṣiríṣi airline, United, Ireland, Iceland, Portugal, United, gbogbo àwọn airline yìí, káwa náà ní airline tiwa. Odùduwà airline, Yorùbá Nation airline, Yorùbá Republic airline. But nígbà tẹ́ bá ń takò, àwọn táwa kan ń gbé sókè, tẹ́yìn kan fà wálẹ̀. Ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ tí mọ bí nǹkan ṣe rí, tẹ́ ẹ ní ẹ fẹ́ save Nàìjíríà, ọ̀nà wo lẹ fẹ́ gbà save ẹ̀? Kò sọ́nà kankan tá a fẹ́ gbà save Nàìjíríà. Nàìjíríà kò ṣeé save. Nàìjíríà tí ó ti lọ, ẹ sọ pé ó ti lọ, ó ti lọ. Nàìjíríà ti lọ. N ta lè béèrè fún nísìnyí ni pé kólúkálukú máa lọ, kólúkálukú máa lọ. Ẹ jẹ́ ká wọ lift, kí lift gbé wa lọ sókè. Ẹ jẹ́ á wọ lift, kí lift yẹn gbé wa lọ sókè. Ká gbé lift yẹn lọ sí, ká gbé lọ sókè. Ọmọ Yorùbá dìde, ọmọ Yorùbá dìde. A gbá lift yẹn lọ sókè. All departure, VAT, airline service desk. Gbogbo tá a ṣe ń sọ pé kí Yorùbá kó máa lọ nìyẹn. Kí Yorùbá kó máa lọ, kí Yorùbá kó máa bá tiẹ̀ lọ. A ní business pẹ̀lú Nàìjíríà. Nàìjíríà ò fowó, Nàìjíríà tó ti bà ayé jẹ́. Níwọ̀n tó bá fẹ́ wá nǹkan jẹ, wàrà wá síbí báyìí, wà wá nǹkan jẹ. Wà jẹ nǹkan, wà ti jẹ nǹkan tán, ẹ̀hẹ́n, a máa gbáradì láti travel. Ẹ̀ nísìn restaurant, oríṣiríṣi restaurant, takeaways. Tó bá dẹ̀ pé o need accessories, accessories náà wà. Àwọn náà ń tà lẹ́yìn mi yẹn, àwọn accessories yẹn lẹ́yìn mi yẹn. Ó yẹ nísìn. Àá ṣì wà níbi àníná, kò síná, kò sómi, kò sí welfare. Nothing has worked and nothing is likely to work. Nothing has worked and nothing is likely to work. Kò dẹ̀ sí ọ̀nà tẹ́ lè ṣe kó lè work because wọ́n mọ̀ mọ̀ pé kó má work. Àwọn òyìnbó wá ń gbádùn. Ṣáwọn olórí méjì ni? Ìyẹn ni bàbá Akíntóyè ṣe ní náà. Àwọn òyìnbó ò lè máa gbádùn káwa Yorùbá máa jìyà. Ìran tiwa better ju ìran tiwọn lọ. Ìran tiwa ó dẹ̀ ti wà tipẹ́tipẹ́. Ìran tiwọn ló wá fi ti tiwọn bá tayé tiwa jẹ́, and we need to put a full stop to it. Ìyẹn la ṣe ń sọ pé a fẹ́, àwa la ní coffee. Ìyá àwọn èèyàn mu coffee nísìn. Àwa la ní coffee, àwa là ń jìyẹ. A lè continue báyìí, a lè continue. Wà á dẹ̀ máa wo time, because time ó wà very very important, torí pé plane ò ní dúró déèyàn. Tó bá ti ṣí, ó ti ṣí náà nìyẹn. Tí Yorùbá Nation bá ti ṣí, ó ti ṣí náà nìyẹn. Kò ní dúró díẹ̀ o, kò ní dúró de anybody. Olúkálukú tó bá fẹ́ rìnrìn àjò, wàá máa wo flight ẹ pé kí kò má lọ miss flight ẹ. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde, ká béèrè fún self determination, the only solution to all our problems. Problem ta ní ní Nàìjíríà, a bá ti kúrò ní Nàìjíríà, problem wa máa reduce. À ń lọ ìlú òyìnbó, a máa ṣe 40 years níbẹ̀, 20 years níbẹ̀, 15 years níbẹ̀. A fi lọ wá British passport, American passport, Canadian passport, a fi lọ wá passport ìlú kan. Táwa náà bá ti ní country tí a lè build economy ẹ̀ tó ń ṣiṣẹ́, a need láti máa káàkiri, a need ẹ̀. But nítorí pé a ní country tó ń ṣiṣẹ́, ìyẹn ni gbogbo wa ṣe ń try láti lọ sí ìlú tí a ti máa ní opportunity. Tá a bá ti wá gba passport wọn, àwa náà ṣeré wá sí Nàìjíríà, àwa ṣe ọdún, àwa ṣe Easter. Gbogbo yẹn kọ́ la need. Yes, ó dáa kíyàn travel, kíyàn explore, there's nothing wrong in that, but kò ń ṣe pé ká wá takú sí ìlú kan for 40 years. Gbogbo àwọn ìyá wa tó ti dàgbà, wọ́n fẹ́ wálé, kò lè wálé, ilé ò ṣe wá. Ìyẹn ni bàbá Olóyè Ìgbòho la ṣe sọ pé ẹ free Olóyè Ìgbòho, ẹ tú account ẹ̀ sílẹ̀. Kò ń ṣe ọ̀daràn, kò pààyàn. Ètò ń béèrè fún ni pé the right of the Yoruba people, òun lolóyè ń béèrè fún, and I don't think it's too much. But gbogbo eléyìí tá a bá ń sọ fáwọn èèyàn wa, ṣe lọ́ máa ń rò pé, ah, kí ló dé, wàhálà yín ṣe pọ̀ báyìí? All these làwa kan ṣe ní no.
It is high time that we speak the truth. The Yoruba wants to go. We don't have any business in Nigeria. And any business nínú Nigeria. But when we are saying we should go, àwọn èèyàn máa ní ẹ níbo là ń lọ? Where are you going? No, Yoruba exit from Nigeria. The Yoruba people wants to exit from Nigeria and have their own independent Yoruba country. Just like bí gbogbo ìlú tẹ̀ ń wò yìí, oríṣiríṣi ìlú ló wà o. Many people are going to different places. Different places lolúkálukú ń lọ. Ibi tẹ́mi ń lọ ó yàtọ̀ síbi táwọn ń lọ. Ibi tẹ́mi ń lọ ó yàtọ̀ síbi táwọn ń lọ. And this is why we are saying ẹ jẹ́ kólúkálukú máa bá tiẹ̀ lọ. Our relationship with Nigeria has failed us. It has failed everyone, and we can no longer breathe. And this is the reason why we are crying out loud on a daily basis and say Yoruba Nation is the solution, Yoruba Nation is the answer, and the Yoruba people will leave Nigeria regardless of whatever anybody says. This is Koiki Media reporting for, this is Olayomi Koiki rather, reporting for Koiki Media at the Terminal 2 Heathrow Airport, where many travelers are getting ready to hit out to many countries of their choice, some of them with no visa restriction. But many of us from Nigeria, we have had so much visa restriction because the economy of Nigeria failed. Many people have suffered injustice, and Nigeria is no longer a country that is well respected when it comes to visa. So everybody now has to cook one story or the other just to attain a visa. That should not be the choice. The choice should be Biafra have their country, Hausa people have their country, Ijaw people have their country, the Yoruba people have their country, and everybody can then meet up and work together as country. I hope you've had a beautiful time with me exploring the beautiful part of the Terminal 2 where travelers this morning are getting ready to depart again. My name is Olami Koiki. Join us at the next episode again when we're going to be bringing you more highlight update on the reason why the Yoruba people must now work hard to make sure that 2025 we can exit Nigeria peacefully. Bringing the world closer to your doorstep. Join me again as I leave you with this beautiful, magnificent building known as Terminal 2, when I will be now making my way to depart to my next destination.